Alright. So ṣé a lè sọ fún mi àwọn nǹkan tí a ṣe ní last meeting wa? Àwọn nǹkan tí a ṣe ní last meeting wa, ṣá lè sọ fún mi? Ta ló rántí? Ta ló lè ṣe account record àwọn nǹkan tí a ṣe ní last class? Ta ló lè bá wa ṣe record àwọn nǹkan tí a ṣe ní last class wa?
Yeah, a kú ọ̀sán, a kú àárọ̀, a kú Àbí àyálẹ̀ta níbi gbogbo.
Yes, I ṣe.
Yeah, nínú àwọn nǹkan tí olùkọ́ wa bá wa sọ ní ọ̀sẹ̀ ní last class tá a ṣe, wọ́n sọ fún wa pé we should trade for growth, not for survival. And then wọ́n tún bá wa sọ pé before we can trade, àwọn kankan wà tá láti put into consideration, the lot size and
Gbé laptop tó wà ní Okay.
Please,
Kò ń ṣẹ̀yìn, kò ń ṣẹ̀yìn.
Okay, we want to take into consideration the lot size and the amount of risk to take before ká tó lè trade, and a gbọ́dọ̀ mọ iye tí a ní nínú account before we can trade, pé ó máa dára tá bá lo 0.5 àbí 1% just to put our account in a safe something kó máa help wa so that ní blow owó ta ní. A dẹ̀ tún gbọ́dọ̀ consider pips, how the pips move. So yẹn náà a láti put àwọn nǹkan into consideration that if you take too much leverage, it is too risky to take high or highest leverage, kó máa ń blow account wa, pé ká má ṣe àfarawé, pé àfarawé lè blow owó ta nínú account. I think àwọn one or two things mo rántí nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé. Gbogbo kọ́tà sọ náà lẹ cover pátápátá. Inú mi dùn náà. Ẹ ṣé. Inú mi dùn wípé gbogbo tá a ṣe gbogbo ẹ̀ ní ẹ fún wa record ẹ̀, so I'm very very happy. So ẹ ṣé. Now ní a máa padà ríra. So ní èní báyìí, gẹ́gẹ́ bí àwọn kan tá a sọ ní last class yẹn, a sọ̀rọ̀ nípa bí a ṣe lè dáàbò bo owó tí a ní so that a kò ní tètè parun, because a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. So a ní láti play safe. Tí ìmọ̀ wa bá ti wá ń gun rí ìmọ̀, tẹ́ bá rántí, mo ní ó ní àwọn trade kan tá à ń pè ní diamond setup, diamond trade, tó yẹ pé ìgbà kan ni ó máa ń wá. So irú àwọn trade bẹ́ẹ̀ yẹn, a lè máa lò yẹn fún opportunity àti get something bigger. But tá a bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, a àti mọ̀ irú àwọn setup bẹ́ẹ̀ yẹn. But tá a bá ṣe ń trade, tá à ń trade, tá à ń trade, tá à ń tẹ̀síwájú, ìmọ̀ wa máa kún ìmọ̀ sí. So ní èní báyìí, mo máa wá demonstrate bí a ṣe máa wọ position, bí a ṣe máa trade. Now màá lo MetaTrader. MetaTrader ni mo máa lò. So MetaTrader yẹn, màá fi hàn wá. Ẹ jọ̀ọ́, yẹ ká mute mic wa. Màá fi hàn wá bí a ṣe máa tẹ volume, ìyẹn tó ń ṣe position size wa. So we need to demonstrate it fún àwọn tó yẹ pé wọ́n ti mọ bí a ṣe máa. Okay, so màá share screen mi bí báyìí. So I'm trying to, okay, now ẹ jẹ́ kí n share screen mi bí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń rí chat mi bí? Ṣé ẹ̀ ń rí chat mi bí?
Yes.
Alright, ẹ ṣé.
Sorry.
Okay, now that is good. Now a fẹ́ sáré demonstrate kọ̀ọ̀kan bíi náà, ẹ ká sọ wípé.
Observation, mentor.
Mo wà pẹ̀lú yín.
Ẹ ti ń record.
Bẹ́ẹ̀, mo ti ń record. Ẹ ṣé sà, ẹ ṣé sà. Now, gẹ́gẹ́ bí àwọn kan tí ó wà ní ojú screen mi bí náà, ẹ ká sọ pé bóyá a fẹ́ take trade kan, a fẹ́ take trade kan náà. Tá bá ti parí kíláàsì yẹn, jọ̀ọ́, mo fẹ́ fún yín ní fídíò kan ní orí TradingView, ìyẹn platform tẹ́ ń wò yìí, TradingView, bí wọ́n ṣe máa ń lò ó. Mo ní fídíò kan bí 1 hour ní orí ẹ̀. So fídíò yẹn, ẹ̀ try kẹ́ wò, because irinṣẹ́ tó wà ní TradingView ni a fi máa ṣàtúpalẹ̀. A lè fi wọn pips wa, a fi wọn risk wa, oye pips tá fẹ́ lò fún risk, oye pips tá fẹ́ lò fún profit. Náà níbi irú ọ̀sẹ̀ tó kọjá yìí, mo fúnra mo take trade kan ní orí GBP pair against USD. Náà mo fẹ́ fi ọ̀kan hàn yín.
Now mo short ní, tá máa níyàn short, tẹ́ bá rántí ní bẹ̀rẹ̀ class wa, mo ní pé short ní sell, ìyẹn bearish. Tá bá ní long, ìyẹn buy, bullish. Now mo wọ trade kan bí mo sell bí ní last week Friday tá lò tán yìí. Now mo fi stop loss mi sí òkè. Now actually ibi tí mò ń target, ìsàlẹ̀ níbí ni mò ń target, ìsàlẹ̀ níbí ni mò ń target. Tẹ́ bá wò dáadáa, nǹkan tí mò ń target ní trade báyìí, ó ń lọ sí bí 9.5 risk to reward ratio. 9.5 ni mò ń target, 9.5. Ìyẹn túmọ̀ sí pé tí n bá ń risk bí, fún àpẹẹrẹ, ká sọ pé yà mo risk bí $1,000. Ìyẹn túmọ̀ sí pé tí n bá máa ní losing trade, losing trade yẹn máa jẹ́ 1,000. Now tó wá máa lọ sí win, that will be $9,500. Ṣẹ́rí now bí market yẹn ṣe ń lọ, mo mọ̀ pé there is probability wípé market yẹn lè má dé ìsàlẹ̀ ibi tí mo fẹ́ kó dé. Now probability wà pé ó lè stop níbi bíi yẹn, number one, a dẹ̀ máa rí pé ó stop níbẹ̀ yẹn. Number two, ó lè stop níbí. Ẹ̀sìn ẹ̀yin náà sì máa dé àwọn level wọ̀nyí náà tó yẹ pé ẹ̀ máa mọ ibi tó yẹ pé ọjà ti lè stop. Now number three, ó lè stop níbí. Ṣẹ̀rí báyìí. Now tẹ́ bá wo àwọn ibi tí mo mark jáde yìí, mẹ́ta ni wọ́n. Ibi tí mo ti wọlé ní apá òkè ń bí. Now mo fẹ́ kí market yẹn kó padà lọ síbẹ̀ kí n tó wọlé fún sell mi, but kò tí confirm. Tó bá confirm, àtún send nínú àwọn VIP community wa. Now nígbà tí mo wọ trade yẹn bí, tí mo wọ trade yẹn bí, now this is what I did. Mo wo stop loss tí mo fẹ́ lò. Stop loss tí mo fẹ́ lò, mo ní 30 pips ní stop loss tí mo fẹ́ lò, 30 pips ni mo lò. Now ẹ yẹ kí n ṣe kíní kó tóbi dára, so à lè rí ní ọ̀dọ̀ wa mẹ́rin lójú screen wa. Ẹ yẹ kí n jẹ́ kíní kó tóbi dára. Ẹ̀hẹ́n. Now tẹ bá wò ó bí, ẹ máa rí pé 30 pips òun ní. Ṣe rí 30.0 yẹn ní orí screen yín? Ṣe rí 30.0 yẹn? Ṣáà rí 30?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So 30 pips ni mò ń risk ní orí trade yẹn. Now tí trade yẹn ò bá lọ, I am risking 30 pips. Now 30 pips yìí, tí ẹlòmíì ó lè equalize to bóyá bí $30. Tí ẹlòmíì ó lè equalize to $300, whereas tẹlòmíì ó lè jẹ́ $3,000. Kódà tẹlòmíì lè jẹ́ $30,000. Tẹlòmíì lè jẹ́ $300,000. Tẹlòmíì lè jẹ́ $3 million. Tẹlòmíì lè jẹ́ $30 million. Yes. Ẹlòmíì lè jẹ́ $300 million. Yes. Tá bá ṣe ní owó sí ni, because every day almost $9.9 trillion of trade transactions ni ó ń lọ nínú forex market. So tá bá ní pé $3 billion, tá bá wo ratio yẹn sí $9.9 trillion, a máa ní pé $3 billion gan ó kéré. Ká máa sọ pé millions of dollars, ká máa sọ pé àwọn tá à ń trade thousands of dollars, ká máa ní tó wá ń trade bíi $10, $20. Ẹ̀wọ̀n pé irú àwọn bẹ́ẹ̀ àwa wọn àti ẹ̀rí wọn ara nínú market àtọ̀. Now ìyẹn sọ fún wa pé kò ń ṣe owó wa ni ó move market, but a kàn fẹ́ darapọ̀ mọ́ àwọn tó jẹ́ pé wọ́n ní owó tí ó pọ̀ láti gbé ọjà rìn. Now báwo la ṣe lè mọ̀ pé àwọn tí wọ́n ní owó tí ó pọ̀ wọ́n ti wà nínú ọjà? Ó sì ní àwọn kan tá a máa kọ́, but for now jẹ́ ká ṣe kúrò ní aspect ibẹ̀ yẹn ná, but yẹ ká wo risk wa ná ní tìbí ná. Now mo risk $30. Now $30 yìí, mo ti plan risk mi already pé okay o, tí n bá fẹ́ take trade yìí o, oye báyìí ni mo fẹ́ risk. Tí trade yìí ò bá lọ, oye báyìí ni mo máa lose. Tí trade yìí bá lọ, mo fẹ́ ní àǹfààní láti rí bí 9.3 sí 9.5. Now mo dẹ̀ mọ̀ wípé trade yẹn ṣe kí ni, ó lè má dé bẹ́ẹ̀. Kò sí kan tó ń jẹ́ guarantee bíi pé ó wà guaranteed pé ẹ market máa lọ sí nine point no. Now market lè lọ, market lè má lọ. Now tí market bá ń lọ, ìyẹn wàá túmọ̀ sí pé tí ọjà bá yí padà, pé nǹkan tí mo ti make, pé market á tún gbà padà ní ọwọ́ mi? Rárá. Now nǹkan tí mo fẹ́ fi ṣàlàyé fún wa níbí ní èní ni. Now tẹ́ bá wo market tó wà níbí báyìí, máa rí pé market yẹn, ìgbà tó dé ìsàlẹ̀ bí tó dé 3.0, kí ló ṣẹlẹ̀? Ó yí padà. Ṣe rí ìgbà tí market yẹn dé 3.0 ìyẹn níbí, ó ṣe kí ni?
Ó tẹ̀ dé, ó dé 3.3, ó yí padà. Ìgbà tí mo rí pé market dé 3.3, tí mo rí pé market ò ṣe ṣe kó ṣe kí ni, kó máa kó padà wá sí òkè, because mo rí gap kan bẹ̀. Bó jẹ́ pé ẹ̀ tí dé concept gap, mo rí pé gap yìí, market lè fẹ́ wá fill ẹ̀ fáwọn tó yẹ pé wọ́n miss trade yẹn ní ọjọ́ Friday láti lè wá tẹ̀síwájú lọ ìsàlẹ̀ ní ọ̀sẹ̀ tí a wà yìí. So market lè wá ṣe kí ni, kó wá refill gap tó wà níbí. Now, kí ni mo ṣe? Mo wò pé ṣé màá wá lajú mi sílẹ̀ kí market wá gba bùkan tí mo ti make inú ọjà? Mo ṣe kí ni? Mo trail profit mi sí two risk to reward ratio. Ìyẹn túmọ̀ sí pé mo ensure minimum target tí a advice wa. Now, ìyẹn túmọ̀ sí pé 30 pips tí mo risk, mo wá dáàbò bo ra mi. Now, tẹ bá wò, mo fi stop loss mi sí apá òkè ń bí. Stop loss mi, ẹ ká ṣe kí ni kó tóbi dáadáa. Stop loss mi ní ẹ kì í ṣe colour ilé kó red. Stop loss mi ni mo fi sí apá òkè ń bí 30 pips. Bíbí ni mo ti wọlé, òkè ń bí ní stop loss mi wà. Nígbà tí mo bá rí pé mo wá wà ní èrè, tí mo ti wà ní èrè times three, mo wá ṣe kí ni? Mo wá mú stop loss mi yìí, mo wá sún wá sí ìsàlẹ̀ sí times two oye tí mò ń risk ní èrè. Now, mò ń risk 30 pips. Mo wá gbà tí mo wá rí pé market fún mi ní 90 pips, mo wá dáàbò bo 50, 60 pips tó jẹ́ minimum tí ó yẹ ká máa target. Now, ìgbà tí market yẹn wá reverse padà, market yẹn wá bá mi jáde ní two risk to reward ratio. Ìyẹn túmọ̀ sí pé mo wá ní 60 pips profit. Tó bá yẹ pé mi ò tí jáde for now, market yẹn á ṣe kí ni? Á ti dá owó mi padà síbi 0.9 tàbí one risk. That means pé 30 pips máa ní ní èrè. Ṣùgbọ́n mo rí pé market ó fẹ́ retrace, mo dáàbò bo two. Ṣe rí? Mo mọ̀ pé market lè má dé nine yẹn nígbà kan, but mo ṣe kí ni? Mo dáàbò bo ara mi láti lè mú àwọn èrè kan jáde nínú ọjà. Now, ṣé wàá rí nínú kíláàsì ní èní, màá wá share screen mi pẹ̀lú yín so that ẹ̀yin náà ẹ lè mọ àwọn ọ̀nà tó yẹ pé a máa fi ń mọ risk wa, tá a máa fi ń mọ ibi tá a ti fẹ́ dáàbò bora wa, tá a máa fi ń apply náà ní orí MetaTrader tí mo ní pé ká download yẹn. Now, tó di pé a máa tẹ̀síwájú, àwa mélòó ni a ti download the MetaTrader yẹn tó jẹ́ pé a ti rí download, tó jẹ́ pé a ti download ẹ̀ sí now, tá a ti install ẹ̀? Àwa mélòó ni? Ok, mo ń bọ̀. Mr. Tajudeen, kí ni ìṣòro tí ẹ ní tí ẹ sì lè fi rí download? Ẹ dá wa lóhùn, Mr. Tajudeen.
Mo ti download ẹ̀ débi ó ti ní kí n link ẹ̀ mọ́ previous mail and ní tí mo register. So ibi tí mo dé dúró nìyẹn tí.
Ṣé ẹ tí rẹ register account yín pẹ̀lú HFM? Ẹ tí register account yín pẹ̀lú HFM?
No, mi ò register o, torí mo kàn download, mo dẹ̀ ti download tó ní, so I have to link it with some other ibi tí.
Mo máa send fídíò yẹn sí wa báyìí bá ṣe máa create account wa ní orí HFM. Àdó yẹ pé àti create it because a ní láti create account wa by now. Ó yẹ ká ti ní MetaTrader kó ti wà active sílẹ̀. Ìpele táwa báyìí, ó yẹ kí MetaTrader wa kó ti wà install sílẹ̀ because a ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ lọ nìyẹn. Mr. Anthony, ẹ lè béèrè question yẹn, sir.
Yeah, ẹ ṣé, olùkọ́.
Yes, sir.
Ẹ mo ti ní MetaTrader 4 tẹ́lẹ̀, mo dẹ̀ tún download Meta, mo ní MetaTrader 5 náà. Now mo wá fẹ́ download fún HFM account, but kò allow mi láti download demo.
Now, ṣe rí
So mo wá fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé mo lè close the MetaTrader 5 yẹn kí n ṣe wá tún download láti bẹ̀rẹ̀? Most of mi tó wá rántí account details yẹn because mi mú dání wá síbi tí mo wà ń sìn.
Ṣe rí àwọn kinní wọ̀nyẹn, a lè copy ẹ̀ ká save ẹ̀ síbi kan ní orí fóònù wa, cause àwọn kinní wọ̀nyí ó wà very very important. Àwọn login wa yìí, a ní láti copy ẹ̀ kó níbi kan tá a máa keep ẹ̀ sí. A lè keep ẹ̀ sórí notepad orí fóònù wa tàbí ká save ẹ̀ síbi kan ní inú email box wa tàbí draft wa. Now, ṣe rí kan tá a máa ṣe báyìí ni pé gbogbo àtàwọn àánú kíláàsì ní èní, tá àwọn mi láti register HFM tí wọ́n ta ti register ẹ̀, ta ti verify, Àwọn mélòó la ti register HFM? Mo ti register HFM, mo ti verify, jẹ́ náwó sí òkè. Mo ti register HFM, mo ti verify, ẹ náwó sí òkè. Àwọn tá ti register HFM wa, tá ti verify, ẹ jọ̀ọ́ ẹ náwó sí òkè. Ok, Mr. Sanni, ṣé àwọn support wa ni wọ́n bá yín register ẹ̀?
No, I've registered it for like 2 years now.
Okay. Now ẹ message àwọn support wa pé to register, so wọ́n á fún yín ní the next step to take, so láti lè darapọ̀ mọ́ Trading Signals community wa. So ẹ ṣé. So yẹn túmọ̀ sí pé Yes sir.
Okay, sir.
So yẹn túmọ̀ sí pé nínú gbogbo àtàwọn class báyìí, èèyàn kan péré ni wọ́n sì register HFM wọn. Now this is what we are ta máa ní láti ṣe. Now mo ti send àwọn fídíò kan sí inú.
Èmi náà ti ṣe.
Ẹ̀yin náà ti ṣe, right?
Bẹ́ẹ̀.
Mr. Ọlálékan, ẹ ti ṣe àbí ẹ ti verify account yín, right?
Bẹ́ẹ̀.
Okay.
Bẹ́ẹ̀.
Now àwa tẹ́ àti ṣe, ẹjọ́ ẹ jẹ́ ká tá bá ti parí kíláàsì, mo ti send àwọn link fídíò kan sínú group wa tí a wà. So ẹ máa rí kan tí mo sọ pé register HFM on PC. Àwa tá bá fẹ́ register ní orí phone wa, ní orí laptop wa rather, fídíò yẹn máa guide wa. Now mo tún ní kan tó wà níbẹ̀ tó ní pé HFM mobile app registration. Àtàwọn fẹ́ lo mobile app yẹn, fídíò yẹn náà wà níbẹ̀ tó máa help wa. So eléyìí tó bá wà nínú méjì ni a máa lò. So tá bá ti register tán, ẹ tún máa rí bẹ́ẹ̀ ṣe máa create MT5 fún yín. Mo repeat again, MT5 ní kẹ́ create because MT5 is the latest version. Òun ni ó rọrùn jù, tó easy jù fún wa láti lò gẹ́gẹ́ bí àwa alákọ̀ọ́bẹ̀rẹ̀. MT5 ní ká lò. So àwa tá bá ní MT4, ẹ lọ close ẹ, ẹ filẹ̀, ẹ máa ṣe MT5. So MT5 account yín, ẹ máa ṣí ní orí HFM tí a recommend. So after this class, ẹ jẹ́ ká ṣe yẹn, ká ṣe account wa ní orí HFM. Tá bá ti ṣe account wa, à ṣí MetaTrader. So tá bá fẹ́ ṣí MetaTrader yẹn, wọ́n máa béèrè ní ọwọ́ wa pé irú account wo ni a fẹ́. Ẹ jẹ́ ká mú premium account. Premium account ní ká mú. During that process, tí a bá wà confused, tí ò bá yé wa, tó fẹ́ dàrú, ẹ jẹ́ ká chat àwọn support wa. Ẹ jẹ́ ká chat, a lè screenshot, a lè fi fóònù wa ká fi ya picture ju laptop wa, ká send ẹ̀ sí àwọn support wa pé kan báyìí báyìí kò yé mi, ẹ jọ̀ọ́ ẹ guide me through. Wọ́n máa guide yín through. So ẹ jọ̀ọ́, next class on Wednesday, kí gbogbo wa ká ti open HFM wa, ká ti open MetaTrader wa, ká ti connect HFM MetaTrader wa, ká ti connect HFM account wa, ká ti connect mọ́ MetaTrader 5 wa, bó tẹ̀ pé a ti fi owó sí. Now a lè kọ́kọ́ sí demo. Demo yẹn ni a fi máa practice. Tá bá ti wá mọ̀ nǹkan tá à ń ṣe, àwa ṣí live. Now tẹ́ bá ti wọ inú and then náà, àwa tá bá fẹ́ volunteer rather, àwa tá bá fẹ́ volunteer, ẹ lè jẹ́ kí n mọ̀ nínú after the class. So mo lè bá rú ẹni bẹ́ẹ̀ yẹn kí n bá ṣí. So tí n bá ń ṣí, mo lè ṣe fídíò ẹ̀. So private information nìyẹn tàbí personal information nìyẹn, mo máa conceal ẹ̀, mo máa protect ẹ̀, mo máa hide ẹ̀, so that eléyà tún lè ran àwọn tó yẹ pé wọn ò tí ì ṣí tàbí tí wọn mọ̀ bí wọ́n ṣe máa ṣe, because èmi ti open tipẹ́tipẹ́, so mi ò lè máa ṣe máa open àwọn kan bẹ́ẹ̀. Mo fẹ́ ẹni tó yẹ pé wọn ò tí ì open at all, so that a lè bẹ̀rẹ̀ ní àti bẹ̀rẹ̀ afresh, a tún lè fi ṣe tutorial fún àbẹ̀rẹ̀ pé àwa ní class yìí. So our private, our personal information, mo máa conceal ẹ̀, mo máa hide ẹ̀. So àwọn step yẹn nìkan la kàn máa rí. So ẹni tó bá fẹ́ volunteer after the class, ẹ lè jẹ́ kí n mọ̀. So a ní láti create HFM wa, then a create MetaTrader wa, a ṣí demo, a ṣí live. Demo yẹn ni a ṣì máa lò láti máa practice. Live yẹn ni a wá fi owó sí tá a bá ti mọ̀ nǹkan tí à ń ṣe, and which is almost like end like next month first week or second week. Kò a máa sọ pé káwọn student wa kan dúró fún like 3 weeks, 4 weeks kó tó di pé wọ́n máa trade on live account, so that ẹ lè mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, so that kò ní sí pé ẹ lọ blow account yín. Now that is it. Now màá tún máa tẹ̀síwájú náà ní èní náà nínú MetaTrader yẹn náà. So mo máa share screen mi bí. Jẹ́ kí n share screen mi bí so that ẹ lè rí àwọn nǹkan tí mo fẹ́ ṣe bí lẹ́nu. Alright, mo ń bọ̀, jẹ́ kí n share entire screen mi. Alright, so mo believe pé cancel ilé so that everything alè. Now ṣá ti ń rí screen yẹn bẹ́ẹ̀ yẹn? Ok, ṣá ti ń rí screen yẹn bí?
Ṣé à ń rí screen yẹn?
Yeah, bẹ́ẹ̀ni.
Ok, now ẹ ká wọnú MetaTrader 5 yẹn lọ báyìí.
Rí bẹ́ẹ̀ kékeré.
Now MetaTrader 5 yẹn ní níbí. Tẹ́ bá wo MetaTrader 5 yẹn báyìí, now a fẹ́ take a trade. The first thing ni pé à á lo TradingView wa, òun la máa fi ṣe analysis. Now TradingView yìí, tá bá ti wọnú ẹ̀ bí eléyìí, tá bá ti wọnú ẹ̀ bí eléyìí, bóyá mo wá fẹ́ ṣe short níbí, mo fẹ́ tà níbí, mo ti fi risk to reward ratio mi sí, mo ti move wá, mo ti wo iye pips mo fẹ́ risk. Oye pips mo fẹ́ risk níbí, bóyá 30 pips ni, 30 pips mo fẹ́ risk. Now oye profit tí màá máa wá gbọ́dọ̀ jẹ́ ó kéré jù times two, times two ni mo fẹ́ lò. Tó bá yẹ pé times three ni good, tó bá di times four ni good, ó gbọ́dọ̀ jẹ́ realistic ratio. Now tá a bá ti mọ iye pips tá a fẹ́ lò bí a ti mọ̀ pé 30 ni. Now account tá a bá ń trade ni ó máa determine oye tá a máa lò. Now fún àpẹẹrẹ, ká sọ pé bóyá 30 pips ni a fẹ́ risk. Now àwa wò pé 30 pips kò yẹ kó ju $30 lọ nínú àkáǹtì wa. Now gẹ́gẹ́ bí calculation tí mo ṣe fún yín last time, mo ní pé tá a bá lo one standard lot size on each one pip move, a máa ní bí $10. Now ṣe rí, ní ìgbà míì tá a bá fẹ́ take a trade, gbogbo calculation yìí ó lè máa jẹ́ kan tó máa wà stressful fún wa, tó jẹ́ pé ó lè máa nira fún wa. Now trading ò gbọ́dọ̀ nira. Ó ní bí a ṣe máa ṣe tó jẹ́ pé ó máa rọrùn. Ó ní àwọn irinṣẹ́ tó jẹ́ pé a máa lò tó máa fi rọrùn fún wa, tó fi ní nira, tó jẹ́ pé ó máa simple fún wa. Now mo máa fi àwọn irinṣẹ́ yẹn, mo máa fi hàn wá. But kó tó di pé mo fi hàn wá, jẹ́ kí n kọ́kọ́ fi hàn wá ní orí MetaTrader iná bí a ṣe máa select volume, everything. Now ká sọ pé bóyá a fẹ́ take trade níbí báyìí, because àwọn nǹkan tí mo ń ṣe, máa fẹ́ ká máa practice ẹ̀. Tá bá ti ń practice ẹ̀, a máa tẹ̀síwájú lọ nínú candlestick wa náà. Kò mo fẹ́ kí méjèèjì kó máa bára lọ. Now ẹ ká sọ pé bóyá a fẹ́ ṣe buy níbí báyìí àbí a fẹ́ ṣe sell níbí. Now nǹkan tá a máa ṣe ni pé, tẹ́ bá rántí, mo sọ fún wa pé a máa gbé cursor wa lọ sí apá òkè, a lọ tẹ new order. New order ni a máa tẹ̀. New order. Tá bá tẹ new order níbí, now ó máa gbé jáde fún wa tab kan. Ṣe rí tab yìí ní symbol, ìyẹn market tá fẹ́ trade. Ṣe rí market tá fẹ́ trade, òun ní symbol. Volume níbi tá a máa tẹ àwọn lot sizes tá à ń sọ yẹn, tá à ń sọ fún wa yẹn, bíbí la máa tẹ̀ sí, bíbí la máa tẹ àwọn lot sizes wọ̀nyẹn sí. Now stop loss yẹn, bíbí la máa tẹ̀ sí. Take profit wa, bíbí la máa tẹ̀ sí. Now bá la ṣe máa tẹ volume àti stop loss àti take profit? Now tẹ́ bá rántí, mo sọ fún wa pé àkáǹtì wa ló máa determine volume. Volume náà ni à ń pè ní lot size. Àkáǹtì wa ni ó máa determine volume. Now ẹni tó bá ní $1,000, rántí ní last class mo ní pé kí ẹni bẹ́ẹ̀ kọ́ máa risk kọjá 0.5% tàbí 1%. Now tá a bá fẹ́ máa wò pé à èló wá ní 1% $1,000? Now tá a bá wò, that is $10. Tá a bá fẹ́ wá wò pé à èló gangan wá ní pé kí n wá risk, nígbà míì kíní yẹn lè fẹ́ rí bákan tó yẹ pé ó máa fẹ́ wà difficult pé à ká ṣe máa wò pé báwo mo fẹ́ ṣe ṣírò yìí báyìí. Now ẹ kí n fi kíní kan wọ̀nyí bí. Now ó ní irinṣẹ́ kan tó yẹ pé a máa ń lò. Now mo máa send the link yẹn náà sí wa tá a bá ṣe tán. Ṣe rí irinṣẹ́ yìí? Ẹ jẹ́ kí n gbé lọ síbẹ̀ yẹn náà. Màá fún wa ní link yìí, a máa bookmark ẹ̀ sí orí laptop wa. Now ṣe rí link yìí? Euro tí a fẹ́ tà ní. Now ẹ lè select bí náà fún àwọn currency pair tẹ́ bá fẹ́ lò. Tẹ́ bá fẹ́ select àwọn currency pair tẹ́ bá fẹ́ lò, ẹ wá sábẹ́ instrument tó wà níbí, ẹ tẹ instrument tó wà níbí. Tẹ́ bá tẹ, tí ó bá ń ṣe euro lẹ fẹ́ trade, ẹ wá currency tẹ́ fẹ́ trade. Tó bá yẹ pé GBP USD lẹ fẹ́ trade, ẹ tẹ GBP USD. Àti ṣe currency pairs. Mo ní for now ẹ ká dúró lórí major currency pairs, ìyẹn tó ń ṣe GBP USD, Euro USD, AUD USD, New Zealand USD, USD CAD, USD JPY, USD Swiss. Now ká sọ pé bóyá euro la fẹ́ trade, àtẹ kí ni? Àtẹ Euro USD. Euro USD ni a máa tẹ̀. Now tá bá yẹ tẹ Euro USD yìí, àwa select Euro USD yìí, a select ẹ̀ bí. Tá bá ti select ẹ̀, now wọ́n máa béèrè ní ọwọ́ pé deposit currency. Now àwa tá bá ti fẹ́ ṣí HFM account wa, Wọ́n máa béèrè ní ọwọ́ wa pé ṣé náírà account la fẹ́ ṣí tàbí dollar account. Dollar account ní kẹ́ mú o, ẹ má ṣí náírà account o, because ẹ bá lọ ṣí náírà account, ó máa nira fún yín láti calculate risk yín, because àwọn platform tí wọ́n calculate risk fún wa, wọn mọ̀ nǹkan tó ń jẹ́ náírà. Dollar, pounds, euro ni wọ́n mọ̀, àti AUD, New Zealand currency pair, yen. Tẹ́ bá lọ tẹ náírà, wàhálà ti dé nìyẹn o. Ṣẹ̀rí báyìí, ẹ máa rí gbogbo kan tó wà níbí báyìí. Ẹ máa rí pé ẹ kì í gbélé kúrò níbí. Ẹ máa rí pé gbogbo kan tó wà níbí báyìí, ẹ kì í sún wá sí ìsàlẹ̀ díẹ̀ sí. Ẹ máa rí pé gbogbo currency pair tó wà níbí báyìí, ẹ máa rí pé kọ́tà rí ní Australian dollar, Brazilian real, Canadian dollar, Swiss franc, Chinese yuan, euro, pounds, Hong Kong dollar. Àrí náírà ń bẹ. So tẹ́ bá lọ sí náírà account, ẹ ní lè calculate risk yín, ó máa nira. Ẹ̀yin fúnra ẹ̀ máa ṣe manually o. So dollar account lẹ máa create. Now, ẹ lè máa rò pé ẹ ní dollar account, ẹ má worry. Dollar account yẹn túmọ̀ sí pé tẹ́ bá ti lè fund náírà sínú account yín, automatically wọ́n máa convert ẹ̀ sí dollar, wọ́n á deposit ẹ̀ sínú dollar account yín ní orí broker account yín. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Torí ẹlòmíì máa wò pé ẹ̀ǹgbà tán ní kí n mú láàrin náírà àti USD account, mi ò ní USD account, mi ò ní domiciliary account, náírà account ni mo ní, ìdí tí mo wá lọ fún náírà nìyẹn. Rárá, kò rí bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n sọ ni pé account tí broker yẹn máa create fún yín, ṣé náírà lẹ fẹ́ tàbí dọ́là? Ẹ̀ mú dọ́là. Tẹ́ bá ti wá san náírà yín wọlé, wọ́n máa ṣe pàṣípààrọ̀ ẹ̀ sí dọ́là fún yín. Forex náà tá à ń ṣe náà nìyẹn. Wọ́n máa ṣe pàṣípààrọ̀ náírà yín sí dọ́là. Fún àpẹẹrẹ, tẹ́ bá fẹ́ fund $1,000, tẹ́ bá yẹ tẹ $1,000 síbẹ̀, wọ́n máa san oye tẹ́ máa deposit in náírà tó máa jẹ́ equivalent of that dollar. Náà tẹ́ bá fẹ́ deposit $1,000, tẹ́ bá yẹ sọ pé okay, $1,000 lẹ fẹ́ deposit, wọ́n máa sọ fún yín pé okay o, tẹ́ bá fẹ́ deposit $1,000 o, ẹ san 1.4 million wọlé, ìyẹn as of today. Tó bá yẹ pé $100 lẹ fẹ́ san wọlé, ẹ máa san bí 140,000 naira sínú àkáǹtì yẹn. Tẹ́ bá ti san sí, wọ́n máa convert á dá $100. Tẹ́ bá fẹ́ gbowó yín jáde náà, tẹ́ bá withdraw $100, wọ́n tún bá yín convert sí the current exchange rate. Tó bá yẹ pé 140 náà ni, 1,004 ni, that will be 1,004 times 100, that will be ₦140,000 tẹ́ máa gbà jáde. So mo ṣe àbáyé máa ṣe conversion nìyẹn. Now, tẹ́ bá ti ṣe yẹn tán, so deposit currency yín will be in dollars. Now, stop loss yín ní oye pips tí à ń sọ yẹn, pips tí à ń sọ yẹn. Now, wọ́n ní stop loss pips, account balance. Ṣẹ́rí? Now, wọ́n wá ní euro USD one pip value, one pip value. Wọ́n wá ní risk 2%. Now, ẹ ká padà wá síbí. Now, ṣẹ́rí stop loss pips yìí ní nǹkan tí à ń sọ ní last last nípa pips tá a fẹ́ risk. Now, mo ní pé tá a bá fẹ́ take a trade, gẹ́gẹ́ bí fún àpẹẹrẹ, ẹ ká lọ wo trade tèmi fúnra mi tí mo take yẹn, tí mo ní pé okay o, mo risk, tí mo ní pé mo wọ trade yẹn, mo risk 30 pips, tí mo fẹ́ fi 30 pips, mo fẹ́ fi make bí 300 pips, but market ò lọ at once, mo dáàbò bo 60 pips. Now, 30 pips yẹn, kí mo máa ṣe? Now, the first thing ni pé tí n bá lọ sí orí platform yìí eléyìí, platform yẹn dà? Ok, jẹ́ n wo. Now, platform yẹn ni. Now, Euro USD ni mo fẹ́ trade yìí. Now, wọ́n máa béèrè lọ́wọ́ mi pé stop loss wo ni mo fẹ́ risk. Now, tó bá yẹ pé 30 pips mo fẹ́ risk, màá tẹ 30 pips síbí pé 30 pips mo fẹ́ risk. Wọ́n máa béèrè lọ́wọ́ mi pé èló ni ó wà ní àkáǹtì mi. Fún àpẹẹrẹ, bóyá àwa ta deposit $1,000, a máa tẹ $1,000 síbí. $1,000 ni a máa tẹ̀ síbí. Now, wọ́n máa béèrè pé percentage èló la fẹ́ risk nínú àkáǹtì yẹn. Now, bóyá a fẹ́ risk 1%, àwa tẹ kí ni? A tẹ 1% síbí. Tá a bá ti tẹ̀ bẹ́ẹ̀ yẹn, then the next thing ni pé a máa tẹ calculate. Ṣe rí? Ṣe rí? Ó sọ fún wa pé tá a bá ń risk 1%, ìyẹn túmọ̀ sí pé $10 là ń risk. Ó wá sọ fún wa pé a gbúdọ̀ trade kọjá 0.03333. So ó pọ̀ jù, a gbúdọ̀ kọjá 0.03. Ṣe rí báyìí pé irinṣẹ́ yìí pò rọrùn gan? A ní láti máa ṣe calculation kiri. A kàn tẹ kí ni? A tẹ oye pips tá a fẹ́ risk, a kọ́ mú instrument tá a fẹ́ trade, a tẹ oye pips tá a fẹ́ risk, a mú account deposit currency wa, which is dollar. Eléyìí tẹ máa wà standby síbẹ̀. Àwọn instrument ni a máa change, stop loss yìí ni a máa change, account balance wa náà ó lè wà standby síbẹ̀ tá a bá ti lè set ẹ̀ síbẹ̀. But nígbà míì tá a bá ṣẹ̀ṣẹ̀ visit website yẹn tàbí tá a bá refresh website yẹn, ó lè padà sí nọ́mbà míì. So a ní láti wo account balance yìí wò bóyá ó bá oye tó wà ní account wa mu. Nígbà míì tá a bá ní winning trade, Owó yìí ti lè lọ síbi 1,001. Fún àpẹẹrẹ bí pé a ti ní winning trade kan, owó ìwà ti lọ síbi 1,100. Ẹ mọ̀ pé account yẹn ti grow. So tá a bá fi take a trade báyìí, tá a bá sọ pé 1% ní ẹ̀ pé kò lè jẹ́ $10 mọ́, ó máa jẹ́ bí something like bí $11, right? Now tá a bá ṣe calculate, ẹ máa rí pé ó máa gbé jáde fún wa. Kí ló gbé jáde? Ó ní pé $11. Ẹ máa rí báyìí bó ti bọ́ sí 0.36. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now ẹ ká sọ pé bóyá a ti wá ń grow account yìí, account yìí wá bọ́ sí bí $1,500. A ṣáà ń risk 1% yẹn lọ. Bá ti wá calculate pé ok, a fẹ́ calculate, ẹ máa rí pé ó máa bọ́ sí $15. Ṣe bẹ́ẹ̀ pé ó ti wá bọ́ sí $0.05. So a ní láti máa change account balance yìí tó bá ṣe ń grow sí. Bẹ́ẹ̀ náà tó bá ń lọ sí ìsàlẹ̀ náà, bóyá a ní losing trade tó lọ síbi 900, bóyá a ní losing trade léra léra léra, tá bá click lórí calculate náà, ó máa reduce because account yẹn ti ń lọ sí ìsàlẹ̀. Ṣe pé $9 ni, ó ti wá ń bọ́ sí 0.03. Ṣe bẹ́ẹ̀? So irinṣẹ́ ni a máa lò fún pips wa, but mo kàn ṣàlàyé calculation yẹn fún wa ní àti bẹ̀rẹ̀ nígbà tí a bẹ̀rẹ̀ so that a lè mọ bí wọ́n ṣe ń derive ẹ̀. But ó ní irinṣẹ́ tá a máa lò tó jẹ́ kó máa rọrùn fún wa. So a kàn tẹ pips yẹn síbí, a tẹ account balance wa, a tẹ irinṣẹ́ tá a fẹ́ trade, a tẹ risk percentage tá a fẹ́ risk, a dẹ̀ ṣe kí ni, a calculate ẹ̀ síbí. Ṣe rí bí oníbọn ṣe máa ń lò? But àwọn tá a bá ń lo forex, a ní tamper pẹ̀lú bí. Tẹ bá rántí ní last class, mo sọ fún wa pé one standard lot size, kí ni mo pè one standard lot size account? Ta lè rán mi létí? One standard lot size account, kí ni mo pè?
100,000.
100,000.
Ẹ ṣe. Tẹ bá wọnú box tó wà níbí báyìí, kí ló wà níbẹ̀? $100,000 ni. Unit per lot in forex is $100,000. Now ẹ máa gbọ́ táwọn kan máa sọ pé ẹ àwọn ò mọ bí wọ́n ṣe máa calculate risk wọn ní gold, ní cryptocurrency. Now ó ní bí wọ́n ṣe máa calculate ẹ̀ ń bí. Tá a bá fẹ́ calculate account wa ní gold, kò ṣe $100,000 unit. Now ká sọ pé bóyá a fẹ́ calculate, a fẹ́ trade gold, ẹ ń sáré fi hàn yín. A fẹ́ trade gold, XAUUSD, àwa mú bí. Now ṣẹ̀rí kan tí tó gbé jáde fún wa báyìí, ó ní contract size unit per lot on gold is 100. Ìyẹn túmọ̀ sí pé gold, just 100 units ní per lot yẹ. For one lot is 100. For forex, for one lot we need 100,000 units. So eléyìí sọ fún wa pé gold ó wà heavy ju forex lọ. Náà ká wo BTC. Àwọn eléyìí kò tí yẹ ká lọ bẹ̀ o, a sì máa padà wá síbẹ̀. Mo kàn fẹ́ fún wa ní hint ni, cause mi fẹ́ kí mo fẹ́ máa mú gẹ́gẹ́ bí a ṣe ń bẹ̀rẹ̀, mi ò fẹ́ kí ó pọ̀ jù dé pé kan máa wà complex. Tẹ́ bá wo BTC báyìí, ó ní for one unit per lot is, for unit per lot is one. Ìyẹn túmọ̀ sí pé BTC ó tóbi ju gold lọ, BTC ó tóbi ju forex lọ, gold tóbi ju forex lọ. Just like pé a sọ pé tá a bá fẹ́ measure one unit, fún àpẹẹrẹ, bá mo ṣe lè, ok, ẹ ká sọ pé, ok, ẹ ká sọ pé bóyá bí wọ́n sọ pé 1,000 grams equals to 1 kg. Now kọ́ wá tó wá ní a ní unit, a wá tún ní another unit of measurement tó jẹ́ pé 100 there is 1 kg. Ká tó wá ní, a wá tó wá ní another unit tó jẹ́ pé one unit there is equal to 1 kg. Ìyẹn túmọ̀ sí pé just one unit, just one fragment of an asset equals to 1 kg. Ìyẹn túmọ̀ sí pé asset yẹn ó wúwo gidi gan to the extent that one fragment here ó equals to 1 kg. A tún wá ní another asset tó jẹ́ pé 100 unit here ó jẹ́ 1 kg. Ìyẹn túmọ̀ sí pé a need 100 unit ẹ̀ tó lè fún wa ní 1 kg. But ní BTC, a need just one unit tó lè fún wa 1 kg. Mo fi ń ṣe example ni o. Àwa ní pé forex, a need 100,000 units tó lè fún wa ní 1 kg. Ìyẹn túmọ̀ sí pé BTC ó wà heavier times 100,000 of forex units. BTC ó wà heavier times 100 of gold, while gold is heavier than forex times what? Tá bá wo 100, 100, mélòó la lè yọ nínú 100,000? Tá bá wo, that is 1,000. So gold is heavier than forex times 1,000 times, while BTC is heavier than gold times 100, while BTC is heavier than forex times 100,000 Times. So ẹ má jẹ́ ká stress ara pẹ̀lú ilé ìmọ̀ kan ṣàlàyé fún wa, nítorí àwọn ọmọ kan máa ń sọ pé wọn mọ̀ ń calculate àwọn kìíní risk wọ̀nyẹn. So ẹ ká padà sí forex tá à ń ṣe. So báyà ṣe máa lo irinṣẹ́ ìní náà, tá a bá fẹ́ lọ padà báyìí, àtẹ euro. Tó bá pé euro la fẹ́ trade, àmú euro yẹn, euro USD, euro USD, àmú belé, à select ẹ̀, account currency wa. Tí ẹ bá wò báyìí, máa rí pé bí ti bọ́ sí open price. Now, ẹ kí n ṣàlàyé open price tó wà níbi iṣẹ́ rí. Iṣẹ́ yìí kò nira. Tí àwọn nǹkan tá à ń ṣe tó bá ti ń yé wa lọ, gbogbo kí ni wọ́n yí, a máa interpret ẹ̀ fún ara wa. Ẹlòmíì máa béèrè pé kí ni open price, kí ni stop loss price, kí ni account balance, kí ni gbogbo ẹ̀. Ṣe rí ẹ̀kan tá à ń ṣe iṣẹ́ yìí lọ, a rí open price. Bẹ́ẹ̀ ni, a rí open price. Ṣe rí open price níbi tá a ti fẹ́ wọlé náà? Yẹ kí n padà sí orí chart tí mo ti take GBP USD yẹn náà. Yẹ ká sọ pé bóyá GBP USD tí mo ní pé mo trade in last Friday, mo wọlé níbí. Now, mo wá fi stop loss mi sí 30 pips, right? 30 pips mo fi stop loss mi sí. Now, tá bá níbi kan jẹ́ open price yẹn, túmọ̀ sí pé ibi tí a ti fẹ́ wọlé ní open price. Ibi tí a ti fẹ́ wọlé ò ní open price. Ṣe rí ibi tí mo ti wọlé ní 1.35732. Ìyẹn kan tá à ń pè ní open price nìyẹn. So open price tá a fẹ́ wọlé yẹn, tá a ti fẹ́ wọlé, tí bá rántí market order tí mo ní, oye tí wọ́n bá ń tà tó bá tẹ́ wa lọ́rùn, á lo market order. Pending order, tí oye tí wọ́n bá tà tí ò bá tẹ́ wa lọ́rùn, a lè dúró fún ọjọ́ iwájú, bóyá kó wá ìsàlẹ̀ tàbí kó lọ sí òkè sí. Àwọn tá a bá ń tà, a fẹ́ kó lọ sí òkè. Àwọn tá a bá ń rà, a fẹ́ kó wá sí ìsàlẹ̀ tó di pé a rà. Now, open price ni oye tí wọ́n ń tajà yẹn lọ́wọ́lọ́wọ́, à á tẹ̀ síbi. Stop loss, tá a bá ti ń lo open price, ìyẹn túmọ̀ sí pé stop loss wa, a ní lo pips mọ́, à á lo price value stop loss wa. Náà nǹkan tí mò ń sọ ni. Náà tẹ́ bá wo bíbá ẹ̀, máa rí pé mo sọ fún wa pé mo risk 30 pips. Now, 30 pips ní tá a bá wọ̀n, níbo ni ó equivalent sí ní orí price scale? Tẹ́ bá rántí last class, mo sọ, mo ní pé apá ọ̀tún wa ń bí àwọn nọ́mbà tá a ní bí ní price value. So mo ṣe ní pé àwọn class tá a bá ti ń ṣe yẹ ká máa wò, ká máa fọkàn máa bá lọ, because a máa make references sí àwọn kọ̀ọ̀kan lóríṣiríṣi. Ìyẹn túmọ̀ sí pé tá a bá ti ní difficulty ní kíláàsì kan, láti tẹ̀síwájú ní other class ó máa nira, because kò sí a sì máa make references sí wọn. Náà tẹ́ bá rí pé kan tá à ń sọ báyìí, a ti make references sí àwọn kan tá a ṣe látẹ̀yìnwá. A ṣe price scale, a ṣe pending order, market order, a ṣe pips. Now, mo sọ ní fún wa nípa stop loss, sọ fún wa nípa take profit, entry price, òní open price náà. Now, pips wa, tá a bá wọ̀n ní àti open price wa lọ síbi tá a fẹ́ kí market gbà jáde tó jẹ́ 30 pips, àwa trace ọ̀rọ̀ lọ sí apá ọ̀tún. Apá ọ̀tún yẹn níbi tó equivalent sí ní orí price scale. Now, tẹ́ bá wo 30 pips tí mo wọ̀n bí báyìí, ó equivalent sí 1.36032. Now, tẹ́ bá rántí kan tá a ṣe ní bí 2 weeks ago, mo ní pé a ní ka last digit ẹ̀yìn ẹ̀ mọ́ tó jẹ́ fifth digit, because it is a pipette. Mo ní four decimal places la máa focus lé lórí. Now, ṣe rí stop loss price scale yìí, òun la máa tẹ̀ sí bíbí instead of pips, because a ti ń ṣiṣẹ́ pẹ̀lú open price. Tó bá yẹ pé a ṣiṣẹ́ pẹ̀lú open price ní, stop loss nìkan la kan, pips value nìkan la máa tẹ̀. But ó béèrè pé open price, ó béèrè pé stop loss price. So option méjì ló wà. Àwọn tá a bá fẹ́ máa lo stop loss pips, a need the open price. Àwọn tá a bá fẹ́ lo open price, a need the stop loss price. Now, kí ni ìdí? Ní ìgbà míì tá a bá fẹ́ wọnú market based on market order, ìyẹn oye tí wọ́n ń tajà yẹn lọ́wọ́lọ́wọ́ tàbí oye tí wọ́n ń rà á, need the open price, cause website máa automatically ó máa get open price fún wa fún ara ẹ̀. So a ní láti tẹ̀sí mọ́. But tá a bá fẹ́ lo bí pending order, tá a fẹ́ lo iye tí wọ́n ń tajà yẹn lọ́wọ́lọ́wọ́, àwa fúnra máa ní láti tẹ oye price value tá a fẹ́ fi wọlé. A ní láti tẹ̀ sí because ọjà ò tí ì débẹ̀. À ń expect pé ọjà máa débẹ̀ ní ọjọ́ iwájú, so a ní láti tẹ oye yẹn síbí. Àwa tẹ iye stop loss a fẹ́ fi sí ọjà yẹn tá a fẹ́ ṣe ní ọjọ́ iwájú. So ara ìdí tá a fi máa ń lo open price ni. But tó bá yẹ pé market order la fẹ́ lò, a ní láti lo open price. Now, mo máa refresh page ẹ̀, máa rí pé ó máa change padà. Ṣẹ̀bí àìbòdì change padà sí stop loss pips, kò sí open price níbẹ̀ mọ́. Ẹ mọ̀ pé ẹ̀kan báyìí a ní kí ni? A ní open price, but báyìí kí ló wà? Ó ti wà ní stop loss. Stop loss ni pé tá a bá fẹ́ lo market order, tá a bá fẹ́ lo market order, kí la máa lò? A kàn máa lo number of pips. But tá a bá fẹ́ lo pending, fún àpẹẹrẹ, ká sọ ẹ tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, mo sọ pé mo fẹ́ kí market kó wá sí kíni, kó wá sí apá òkè bí. Now, Tí n bá fẹ́ kí market wá sí apá òkè ń bí, mo lè mọ iye stop loss mi sílẹ̀, mo lè mọ iye risk tí mo fẹ́ risk sílẹ̀ kó tó di pé ọjà dé bí. Tí n bá fẹ́ mọ iye tí ọjà máa tí mo fẹ́ risk lórí pé ọjà dé bí, mo lè calculate ẹ̀ sílẹ̀. So tí n bá fẹ́ mọ iye tí mo fẹ́ risk, kí ni mò ń ṣe? Mo ti ń wo ọjọ́ iwájú sílẹ̀ kó tó di pé ọjà débẹ̀. So mi ò lè lo stop loss pips nìkan láti calculate risk mi. Mo fẹ́ mọ ibi tí mo ti fẹ́ wọlé síbi tí mo ti fẹ́ jáde, èló máa risk mi. But tó bá yẹ pé ọjà wà ń bẹ̀, it is the current market price. Website máa yẹ kí ni ó máa activate the current market price yẹn, but market ò tí ì débẹ̀. So tá bá lọ lo eléyìí, current market price la fi ń ṣe analysis stop loss wa, which is wrong. Tá bá yẹn ń tẹ̀síwájú, nǹkan tí mo sọ bí ó máa yé wa. But ìdí tá a fi ń ṣe léyìí ni pé mo ṣe a sọ̀rọ̀ nípa pips, mò ń kọ́ wa bá ṣe máa máa lo pips, because a sì ń tẹ̀síwájú, a sì máa padà sí àwọn bíbí wọ̀nyí. But mo kàn ń sọ fún wa ní bí a ṣe ń lo pips, ká lè mọ ìwúlò pips. Pips la máa fi ń wo oye risk àti oye èrè àti oye pips kan, oye tó máa cost nínú àkáǹtì wa. Now, àkáǹtì wa yẹn ní òun ní account balance, pips yẹn ní risk tá a fẹ́ lò, ṣé 0.5 ní tàbí 1%, òun la máa tẹ̀ síbí. Deposit currency wa ní, instrument tá a fẹ́ trade ní, unit per lot size nínú forex and trade, òun ló wà níbí tá a ti sọ pé 100,000 units is a standard lot size account. Ní orí gold is 100 ní one lot. Nínú BTC is just one. Now, ẹ ká tẹ̀síwájú. Now, a ti mọ pips pé òun la máa fi ń ṣe kí ni, wo reward wa, risk wa nínú ọjà. Now, ẹ ká sáré practice, ẹ ká sáré practice bí. Now, ẹ ká sọ pé bóyá nínú account tó wà ní báyìí, $24,312 ló wà níbí. Now, ẹ ká sọ pé bóyá mo wá fẹ́ take trade ní orí Euro USD. Now, mo fẹ́ take trade nínú market yìí. Mo wá wò pé tí mo bá fẹ́ take trade nínú market yìí, níbo ló máa dá fún mi láti lè wá trade nínú market yìí? Mo wá wò pé ok, ẹ ká wo àwọn irinṣẹ́ tó wà níta lè lò. Mo wá wò pé ẹ kí n jẹ́ kí eléyìí kó, ẹ kí n set kíní kó ká lè rí dáadáa ní orí chart wa. Ẹ kí n fi sí yellow, ẹ kí n jẹ́ kó tóbi dáadáa. Ok, now, ṣe níbi tí mo fi yellow sí, ẹ ká sọ pé bóyá ibẹ̀ ni mo ti fẹ́ wọlé fún trade, ibẹ̀ mo ti fẹ́ wọlé fún sell. Now, kí mo máa ṣe? Mo ti fi line síbi, màá trace ẹ̀ wá sápá òsì. Tẹ́ bá wo orí screen mi bí, ẹ máa rí 1.18145. Now, tí mo bá fẹ́ wọlé ní 1.18145, níbo mo fẹ́ fi stop loss mi sí? Mo fẹ́ fi stop loss mi sí apá òkè, right? Ẹ ká sọ pé mo fẹ́ fi stop loss mi sí apá òkè bí òun ní mo ti wò. Now, oye pips wo ni mo fẹ́ ni mo ń risk in terms of pips? Cross share tó wà níbí la máa fi mark, la máa fi rule, òun ní meter rule wa. Ẹ bá mú irinṣẹ́ tó wà níbí, àgbé wá síbi tá a fẹ́ wọlé ní entry, à á tẹ̀ mọ́lẹ̀, àgbé wá bí, à double tap, à sún lọ sí òkè, which is 40 pips. Tẹ́ bá wò dáadáa níbẹ̀ yẹn, máa rí pé 407 points ló gbé jáde. Tẹ́ bá rántí kan sọ fún yín, mo ní pé tí broker wa bá ti lè fún wa ní five decimal places, tá bá ti ń wọn pips wa, the last digit yẹn a máa ignore because pipette measurement ni wọ́n fún wa. But wọ́n máa fún wa ní four decimal places, a ní ignore the last number tó wà lẹ́yìn measurement tool wa. Now, tẹ́ bá wo àwọn kan tí mò ń wọ̀n yìí, ẹ lè máa rí nọ́mbà lóríṣiríṣi. Tẹ́ bá wo ilé tó wà wájú ń bí báyìí, ẹ máa rí nọ́mbà kan tó jẹ́ 1.18427. 1.18427 yẹn ní price value, ìyẹn ibi tí a wà ní orí price scale náà. Tẹ́ bá wo eléyìí tó tẹ̀lé, ó ní one bars, ìyẹn túmọ̀ sí pé orí one candlestick kan ni a wà. Tí máa sún wá sí apá ọ̀tún tàbí apá òsì horizontally, tí mo sún bẹ́lẹ̀, máa rí pé numbers of bars yẹn máa increase torí mo ti ń kà kọjá One candlestick. Tẹ́ bá rántí ní last time, mo ní pé bars náà là ń pè ní candlestick. Náà tí máa sún wá sí apá ọ̀tún bí ilé, máa rí pé kí là ń rí? Bars yẹn increase sí, ó ń lọ sí 8 bars, 9 bars, 10 bars. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Ẹ bó ṣe lọ sí 16 bars yẹn túmọ̀ sí pé ní àti bíi sí apá ọ̀tún wa bíi 20, a ní 13 bars. Tá a bá gbé lọ sí apá òsì náà, ní àti ibi tá a ti wọ̀n bí lọ sí apá òsì náà, a ní 11 bars. So tá a bá ń gbé lọ sí apá òsì, tá a ń gbé lọ sí apá ọ̀tún, a máa wọn bars. But price scale wa, tá a bá ensure pé a wà vertically, tá a move lọ sókè, price scale yẹn á máa correspond sí bí a ṣe ń lọ sí òkè. So price scale is measured vertically. Price scale wa, a máa measure it vertically ni, either vertically to the upside or vertically to the downside. Vertically ni pé à á sún lọ sí òkè tàbí ká sún wá sí ìsàlẹ̀. But tá a bá fẹ́ measure numbers of candlestick, à á sún wá sí ọ̀tún tàbí òsì, horizontally to the right, horizontally to the left. Now, tá a bá fẹ́ ka point náà, ìyẹn pips, vertically to the up or vertically to the down. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So percentage tá à ń rí ní orí bíbí yìí, eléyìí ní ṣe pẹ̀lú account balance wa, oye percentage tó ń appreciate tàbí tó ń depreciate. Now, bí ó ṣe wà nìyẹn. Náà ká sọ pé bóyá a fẹ́ wọlé fún buying, bí a ti mọ̀ pé bí láti fẹ́ wọlé tó jẹ́ 1.18145. Market sì wà níbi bíi ṣẹ̀rí ibi bíi ní market wà òun ní lọ́wọ́lọ́wọ́ báyìí, which is 1.17805. So a wọlé ní 1.17805, 1.18145 láti fẹ́ wọlé. Níbo la fẹ́ fi stop loss wá sí? A fẹ́ fi stop loss wá sí 1.18532. So kí la máa ṣe? À á lọ sórí website yẹn, à á kọ́kọ́ 1.18145 sílẹ̀ as our open price. Open price ní ibi tá a ti fẹ́ wọlé. Our stop loss is now kí ni? Oye tó wà ní òkè bíi. Tá a bá ń fẹ́ tà, stop loss wa máa wà ní òkè. Tá a bá fẹ́ rà, stop loss wa máa wà ní abẹ́. Ẹ rántí pé tá a bá ń tà, a nígbàgbọ́ pé ọjà fẹ́ lọ sí ìsàlẹ̀. So tójà bá fẹ́ lọ sí ìsàlẹ̀, stop loss wa máa wà ní above. Tí a bá fẹ́ rà, a nígbàgbọ́ pé ọjà fẹ́ lọ sí òkè, so stop loss wa máa wà ní abẹ́. Now, our open price is 1.18145, so our stop loss will be up torí pé a fẹ́ tà. So our stop loss will be what? 1.18532. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now, a fẹ́ wá mọ iye pips wa because a ti mọ open price àti stop loss wa. Now, a máa nira fún wa láti mọ take profit wa. Kí nìdí? Because a mọ iye pips tó wà ní àárín entry wa, ìyẹn open price wa, àti stop loss wa. Tá a bá fẹ́ mọ iye pips tó wà ń bẹ̀, a máa ṣe kí ni? A máa gbé crosshair wa tó wà ń bí, a máa gbé sí orí open price àti fẹ́ wọlé. A double tap nígbà méjì, ọwọ́ wà ní kúrò ní orí cursor wa, àwa drag ẹ̀ lọ sí òkè. Tẹ́ bá wò báyìí, kí ló sọ fún wa? Sọ fún wa pé 400 points. Tẹ́ bá rántí, mo ní pé ẹ máa ignore nọ́mbà tó wà ní ẹ̀yìn because pipette ni broker wa fún wa ní apá ọ̀tún. Ṣe bá wò báyìí, pipette ni because it's a five decimal places. A nílò five decimal places because the fifth one is pipette. A nílò ẹ̀. A máa dúró ní orí the fourth digit, which is our first pip counting digit. So tá bá ní 1.1814, yẹn túmọ̀ sí pé the last four digits is a four pip. Tá bá ní 1.1819, the last ninth digit is a nine pip. Tó bá ti yí, tó bá ti wọ́n, tá bá fi one pip mọ́ nine, máa yí kí ni? Ó máa yíra padà sí zero. A máa transfer one lọ síwájú. Àti ṣe calculation yẹn nínú last class tá a ṣe sẹ́yìn sẹ́yìn. So àwọn tàbá rántí, ẹ ká lọ padà wo fídíò yẹn because a ti ń lò lọ báyìí o. Now, ṣe rí báyìí, a fẹ́ wá wo ìyàtọ̀ tó wà ní àárín open wa àti stop loss wa, ká lè fi mọ ibi tá a máa target, bóyá ó kéré jù, a lè rí times two ta ní pé ká máa wá tó bá kéré jù. Now, a máa double tap, àwa drag lọ sí òkè. Kí ni? A ní 400 points. A ní mú the last digit, a máa ignore ẹ̀. A máa bẹ̀rẹ̀ ní àti the next one, which is 40 pips. Náà ilé máa wọ pé ah, but a ní pips níbi, point là ń rí. Tẹ́ bá rántí definition wa ní last time, mo ní pé àwọn kan máa sọ pé pips, àwọn kan lè ní pé point. Yes, so point yẹn náà can call it pips. Ẹ ká mute mic wa tá bá ní ìbéèrè nìkan. So now we have 40 pips, or you call it 40 points.
So ìyẹn túmọ̀ sí pé stop loss wa, à ń risk 40 pips. Now, ìbéèrè, ta ló ní ìbéèrè? Mo wà pẹ̀lú yín.
Ẹ ṣe. Mo wo ibi tí market wà at this point in time. Wáyé tẹ́yà ṣe wọlé níbi tí market wà tó jẹ́ pé a tún lọ sí òkè ní la kàn propose pé ibi tá a ti fẹ́ wọlé nìyẹn, ká tó wá mú stop loss.
Màá dáhùn question yín yẹn, but ẹ ẹ̀ tí dé level yẹn. Tó bá ti yá, ẹ máa mọ reason yẹ pé a fẹ́ fi wọlé níbi kan. Now, ẹ kí n béèrè béèrè kan ní ọwọ́ wa. Ẹ lọ sí ọjà ní àná, ẹ fẹ́ ra táyà mọ́tò. Wọ́n ní táyà mọ́tò yẹn, wọ́n ní pé is ₦150,000. Ẹ wá ní pé ẹ kàn ní kẹ́ béèrè price ẹ̀ wò ní pé ẹ ti ready, pé ọ̀la lẹ máa wá rà. Ẹ wá dé ọjà ní the following day, wọ́n wá ní pé ó ti da 200,000. Ṣé ẹ kàn máa dédé kó 200,000 sílẹ̀? Ṣé lè dá mi lóhùn sà? Ṣé ẹ kàn dédé kó 200,000 sílẹ̀? Kí lẹ máa ṣe?
Àyè máa sample market.
So that is it.
Èèyàn á tún béèrè lọ́wọ́ èèyàn kan méjì, báwo ni o?
Because ó yàtọ̀ sí kọ̀tẹ́ bá ní àná. So tí àsìkò tá a bá ti dé àwọn level kan, ẹ máa rí àwọn ibi tó jẹ́ pé kò dá pé ẹkẹ ti rà, ó yẹ kẹ́ sì jẹ́ kọjá kó ṣe kí ni, kó lọ síbì kan kó tó di pé ẹ rà. Tẹ́ bá rántí last class wa sọ pé tàgbà tá a kọ́ bẹ̀rẹ̀ nígbà kan, a dárúkọ, a sọ nípa liquidity. A ní orí ọ̀fẹ́ tó wà láti ètè ta, láti ètè rà. Ṣe rí àwọn ibì kan tá a bá fẹ́ tà, àwọn tẹ́ bá rántí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé ọjà tí à ń ṣe nu forex ní èdè is $9.9 trillion. Mo ní àwọn kan lè máa risk 300 million, àwọn kan $3 billion. Mo ní pé $3 billion, tá a bá wo ratio ẹ̀ sí 9.9 trillion, mo ní pé ó jìnnà. Lẹ́yìn 3 billion, a ní 30 billion, a ní 300 billion, a tún wá ní 3 trillion. Now, àwọn kan ń trade 3 billion, àwọn kan ń trade 300 million, àwọn kan $30 million. Dollar là ń sọ, kò ń ṣe billion naira o. Àwọn kan $3 million, àwọn kan $300,000, àwọn kan $30,000, àwọn kan $3,000, àwọn kan $300, àwọn kan $30, àwọn kan $3, àwọn kan 30 cent dollars, àwọn kan 3 cent dollars. Now, mo sọ fún wa pé àwa tá a ní $3 million, $30 million, owó wa yẹn kò lè gbé ọjà rìn. Now, tí owó wa ò bá lè gbé ọjà rìn, yẹn túmọ̀ sí pé a ní máa wọ ọjà anyhow. A máa wá ibi tó jẹ́ pé àwọn tí wọ́n ní owó tí ó pọ̀ tí wọ́n ti fẹ́ máa wọlé. Now, níbo ni wọ́n fẹ́ máa wọlé? Wọ́n fẹ́ máa wọlé níbi tí volume wà, tí liquidity wà. Now, tẹ́ bá wo ọjà tó wà níbí báyìí, a fẹ́ tà ni. Now, tẹ́ bá wo àwọn kan tó wà níbí báyìí, máa rí pé àwọn candles tó wà níbí ó kéré, ó kéré, ó kéré, but tẹ́ bá wo bí, kí lẹ rí ńbẹ̀? Candlestick yẹn tóbi dáadáa. Tẹ́ bá wo bí, kí ló ṣẹlẹ̀? Candlestick yẹn tóbi dáadáa.
Ó tó.
Tẹ́ bá wo bí, kí ló ṣẹlẹ̀?
tóbi.
Ó tóbi dáadáa. So àwọn candlestick tó tóbi wọ̀nyí, àwọn candlestick tó tóbi wọ̀nyí, àwọn níbi tí àwọn tó ní owó tí ó pọ̀ tí wọ́n ti wọlé.
Tóbi dáadáa.
So àwọn ilé tẹ̀ ń rí tó kéré tó kéré yìí, àwọn tó ń ta ẹ̀pà àti dòdò, tó ń ta bọ̀lì, àwọn ló ń trade níbí. Àwọn tó ní owó tí ó pọ̀, wọn ní bá yín trade níbí, because àwọn fẹ́ ètè wọlé kí ọjà kó ètè move, kán ṣe kí ni, kán jáde. Òun ni à ń pè ní liquidity, wípé orí ọ̀fẹ́ láti ètè sọ pé ẹ fẹ́ rà, ká dẹ̀ tètè rà. Orí ọ̀fẹ́ láti sọ pé a fẹ́ tà, ká dẹ̀ tètè tà, ká mú nǹkan tá a fẹ́ mú, ká rí, ká mú èrè ta, ká rí èrè tá a fẹ́ rí, ká dẹ̀ tètè jáde nínú ọjà. Òun ni liquidity, torí a fẹ́ máa pẹ́. So tẹ́ bá wọlé ń bí, ẹ̀ pẹ́, torí pé àwọn tó move ọjà wọn ò sínú ọjà. Ẹ̀ tí dé level yẹn. Tẹ́ bá dé level yẹn, a máa ṣe ẹ̀kọ́ lórí ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. So tá bá wọlé ń bí báyìí, ibi tí ò ti sí liquidity, nítorí pé àwọn tó ń trade ń bí yìí kò ń ṣe àwọn tó ní owó ńlá. So tá bá wọ trade bí, ó máa pẹ́. And then orí ọ̀fẹ́ tún sì wà fún ìjà láti ṣe kíni, láti lọ sí òkè. Tí ọjà bá ń lọ sí òkè, tá a dẹ̀ fi sọ pé à ń sẹ́, kí la máa ṣe fún wa? A máa jẹ́ minus nínú àkáǹtì wa. Now, tá bá tó wá wọlé ń bí, tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, mo ní pé tí a bá wọ̀n ní àti bí lọ sí bí, kí nìyẹn? 40 pips. Ìyẹn túmọ̀ sí pé à ń rí ti 40 pips. Now, tá bá wọlé ń bí, kí ló máa ṣẹlẹ̀? Tá a gbé stop loss wa lọ sí apá òkè, ló máa ṣe? Stop loss yẹn ti máa fẹ̀ jù. Ṣẹ̀rí, kí ló wá dà? Ó wá dà 74 pips. Ìyẹn túmọ̀ sí pé risk tá à ń risk níjà ó ti pọ̀ jù. Ṣe tí ń get ẹ̀ bẹ́ẹ̀? So a fẹ́ ṣe sùúrù kí ọjà yẹn kó lọ síbi tí liquidity wà, ibi tí àwọn tó nífẹ̀ẹ́ sí. Ẹ mọ̀ pé àwọn kan ti wọlé tán tà ń bí lé ní àtàárọ̀ báyìí, tẹ́ pé ṣe bóyá ń ṣe láti àárọ̀.
Èyí ni ṣe rí ọjà open ní àárọ̀ yìí, Monday báyìí. Ṣe rí àwọn kan ti wọlé ní báyìí tán ta látàrọ̀ báyìí? Ṣe rí kí ló ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí? Minus ni wọ́n wà. Àwọn tó dẹ̀ ń báyìí náà láàárọ̀ báyìí, ṣe rí ó kàn lọ díẹ̀ díẹ̀ ní wọn rí èrè gidi kan pàtó. But ẹ kàn wo àárín bíbí bí mechanism yẹn ṣe jáde bí kí ló ṣẹlẹ̀? Ó dà lọ ìsàlẹ̀ ní straight. Now, tẹ́ bá rántí ní ẹ̀kan, mo ní pé tá bá mú crosshair wa yìí, tá bá ń gbé lọ sí apá ọ̀tún, a máa ka numbers of bars. Tẹ́ bá wo bars tí a ní ní àti ibi tí candlestick tó ti tóbi, tá bá fà lọ sí horizontally lọ sí apá ọ̀tún, a ní kí ni? A ní seven bars, seven bars. Tá bá fà ní àti apá òkè tí candlestick yẹn ti bẹ̀rẹ̀, tá bá fà lọ sí ìsàlẹ̀ níbi tí bars tó parí ibẹ̀ yẹn wà, kí nìyẹn? A ní 104 pips on seven bars. Seven bars fún wa ní kí ni? Ó fún wa ní 107 pips. Eléyìí ni à ń pè ní momentum and volume analysis. Tí seven bars bá fún wa ní 102 pips, seven bars, seven candlestick, ó fún wa ní 102 pips. Now, ẹ ká wo numbers of candlestick tó wà nísàlẹ̀ níbí lọ síbi, ká wo iye pips tó ń fún wa. Now, ní àti ibi bíi tá bá fà lọ sí apá ọ̀tún wa, how many bars la ní? A ní 20 bars. How many pips ní 20 bars yẹn fún wa? Ó fún wa ní 59 points. A ní ká last digit yẹn mọ́ torí pé pipette ní broker yìí fún wa fún measurement. Ṣẹ́rí, 20 bars gave us 59 pips. 20 bars gave us 59 pips. Kí la ṣàkíyèsí níbẹ̀ yẹn? Candlestick yẹn pọ̀. Eléyìí ló ń pè ní pé èèyàn ń ṣiṣẹ́ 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 bí aláìṣe, èèyàn ń ṣiṣẹ́ kò rí kankan show. Just seven candlestick, 102 pips. 20 candlesticks, 59 pips. Ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn pọ̀ nínú ọjà yẹn, but kò sí volume because àwọn tó ń gbé ọjà rìn wọ́n sínú ọjà. Time wa ti fẹ́ tán. Àwọn mélòó àtún ní ìbéèrè?
Ẹ jọ̀ọ́, very quick.
Ok.
Ẹ jọ̀ọ́, very quick.
Ok.
Now, bẹ́ẹ̀ ṣe ń move cursor yẹn, Mi rí mi, mo try àti find out ibi tẹ́ ti ń wo àwọn bá sí mi ò mi, I can't find it on the screen.
Bẹ́ẹ̀. Tẹ bá mú cursor yín sí orí crosshair tó wà níbí, ẹ select ẹ, ẹ máa tap, ẹ máa gbọ́wọ́ lé orí cursor, ẹ máa double tap lórí screen yín, ẹ gbọ́wọ́ lé mọ́lẹ̀, ẹ ọwọ́ yín ò ní kúrò lórí cursor yín. Ẹ bẹ́ẹ̀ ni pé ẹ ń drag, ẹ máa drag ẹ ni, ẹ máa drag ẹ. Ṣe get ẹ? Now, ẹ click lórí cursor yín, ẹ gbọ́, ẹ double tap lé orí screen yẹn. Tẹ bá ti click cursor yẹn, ẹ bí mo ti mọ́ mi kúrò, ọwọ́ mi ní lójú screen mi. Ṣe rí ọwọ́ mi báyìí? Ọwọ́ mi ní. Náà kò máa ṣe ni pé màá double tap belé pa pa, ẹ máa ọwọ́ mi pa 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 two times. So the second time yẹn, ọwọ́ mi á tẹ cursor mi mọ́lẹ̀, or àwọn tá a bá ń lo laptop, ọwọ́ mi á tẹ laptop trackpad yẹn, á tẹ mọ́lẹ̀, ọwọ́ mi ò ní kó lórí ẹ̀. Tó ẹ bá ti kó lórí ẹ̀, kíní yẹn máa kíni, ó máa yọ, ẹ ní lè measure. So ẹ double tap, ẹni pé fẹ́ drag, one two. Second time yẹn, ọwọ́ yín máa lórí trackpad yẹn mọ́lẹ̀ tàbí orí cursor yín mọ́lẹ̀, ẹ wá máa drag ẹ̀, one two, ẹ wá máa drag ẹ̀ bẹ́lẹ̀. Ẹ ṣe one two, ṣẹ̀rí báyìí, one two, ṣẹ̀rí báyìí. Tẹ bá ti gbọ́ kúrò ń bẹ̀, ó máa disappear. One two, ṣẹ̀rí. So ẹ jọ̀ọ́, ẹ try ẹ káwọ́ bóyá ẹ máa get ẹ. Àwa bèrè àti reget.
Mo get nǹkan tẹ́ sọ yẹn bẹ́ẹ̀. Ibi tán kọ àwọn bars yẹn, ṣé bí ibi tí cursor wà yẹn ni àwọn kọ àwọn kíní bars yẹn sí? I just want to find exactly ibi tán kọ àwọn kíní bars ẹ, kíní kan 10 bars ní, kíní kan 15 bars yẹn. Mo get bẹ́ẹ̀ ṣe sọ, ẹ bá ṣe máa double tap ẹ fi máa drag nǹkan nǹkan yẹn.
Tẹ bá wo kọ tí Tẹ bá wo screen mi báyìí, ẹ máa rí i pé wọ́n kọ three bars níbí.
Àbí all this.
Ó yẹ kí tọ̀dọ̀ yín kó ṣú òbélé yìí. Ẹ máa rí four bars. Mo ní pé the first digit tó wà wájú, ìyẹn ni price scale. The next digit tó wà lẹ́yìn tí ẹ máa rí bars ní ẹ̀yìn, tí ẹ máa rí nọ́mbà wájú, ìyẹn ni numbers of candlestick. The next one tó tẹ̀lé tẹ̀ máa rí point, ìyẹn ni pips count. The next one tó tẹ̀lé tẹ̀ máa rí percentage lẹ́yìn ẹ̀, òun ni appreciation and depreciation, bí a ṣe ń lọ sí òkè, bí a ṣe ń lọ sí ìsàlẹ̀ in terms of percentage. So ó yẹ kí tọ̀dọ̀ yín kó máa ṣòbí léyìí, ó yẹ kó máa ṣòbí léyìí.
Tí ò bá show bí eléyìí, then something is wrong. Ẹ ṣé.